Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti rí ìdí ọ̀rọ̀ ẹni. Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé tí àbádé corona, ṣé màá mọ̀ pé placenta tó ń gbé fún mi jọ́ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún? Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tóun bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ yẹn ńkọ́? Tó bá sọ pé nǹkan ló bí ọmọ yẹn ńkọ́? Àdàbí tí ò bá ṣèmi kọ́ mo bí, àdàbí tí ò bá ṣèmi kọ́ náà fi ìran ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbìyànjú kí ìran yẹn kó lè ṣẹ. Gbogbo tí wọ́n ní kálukú ṣe tọ́nà pé wọ́n fẹ́ ṣe ibi, tọ́nà pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn, Ọlọ́run padà sọ dire ni. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù ní àwọn tó fẹ́ parọ́ ni o. Irọ́ wọn bá ti ta pé ẹ tó bá sọ pé nǹkan ló bí, that means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n bọ́dì ló wà ńlẹ̀ yìí. Ẹ wo bọ́ Ọlọ́run ṣe bí ó ti ń ṣiṣẹ́ ẹ̀, kò sẹ́ni tó yé. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa Naira Marley tó jẹ́ ọ̀gá ẹ̀. Ó tó bá sọ pé kí ló ṣẹ̀rù bọ́mọ yìí tí tó fi kú, Naira Marley jẹ́ kan. Torí kò sígbà tó fẹ́ lọ sí show, ìbẹ̀rùbojo ló ń bá lọ. Tí mi bá tiẹ̀ wá rí gbogbo eléyìí tó ṣẹlẹ̀, ìkan ṣe ojú mi. Ẹ jẹ́ kí n sọ eléyìí tó ṣe ojú mi nínú ẹ̀. Mo dọ́dọ̀ ẹ̀ ń jọ́ yẹn, báwo ni o? Ó ní àti mánéjà àwọn ń sọ̀rọ̀. Ó dẹ̀ lọ, kò pé 30 minutes, ìkan nínú àwọn tó ń jọ lọ ló sáré wá bá mi lé pé wọ́n ti ń na ọmọ yín o, wọ́n ti ń na ọmọ yín o. Ń bá sáré gbà má fi dé street yẹn, mo pàdé ọmọ mi, gbogbo ara ẹ̀ ti bó. Wọ́n ní jáde ẹja padà sílé. Díẹ̀ ń dọ́dọ̀ ọ̀gá ní kí n má lọ. Mo dẹ̀ ti wà lẹ́nu gate. Tí wọ́n bá dẹ̀ rán yàn lé mania, èèyàn gbọ́dọ̀ yọjú síbẹ̀, ajá tó wà ń bẹ̀. Bá padà, gbogbo bí wọ́n ṣe ṣe, wọ́n ṣe nà án, wọ́n ṣe fìyà jẹ nínú ìsọ̀rọ̀ sí Naira Marley, àti mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ó pẹ̀lú àwọn tó fìyà jẹ ọmọ yìí. Tí bá fi hàn béèrè tó ń béèrè, ẹ má tilẹ̀kùn máa já yẹn, ẹ má tọ́ máa já yẹn, wọ́n ń wíru ìrù ló ń wí pé àwọn kan wá ẹ yẹ kan na wèrè orí ẹ̀ kúrò. Ẹ̀yin náà wo statement tó ń jáde. Naira Marley wà nínú àwọn tó ṣẹ̀rù bọ ọmọ yẹn tí tó fi dojú kú. Ká tó wá sọ Sam Larry, òun ṣe show, èyí náà rí inú fíìmù náà. Irọ́ bọ̀wọ́ kò lè kúrò níbí, kò lè kúrò níbí. Ó ní wọ́n sọ pé ọba ló rán wọn wá. Ẹ wò, ṣé pé àṣẹ ọba náà fi wá jíṣẹ́ náà? Ó dẹ̀ kọ sínú petition yẹn, ó kù oṣù 2.5 tó máa kú. So ẹ wà àwọn tó ń ṣẹ̀rù bá ìgbà míì gan, tó bá fẹ́ jáde gan, ti bẹ̀rù ti bẹ̀rù, ó náà lè lọ sí airport. Tó ń bá tiẹ̀ di airport ń sìn, àmọ́ bóyá máa set. Ìbẹ̀rù bójó ló fi lo ìyókù ayé ẹ̀. Àwọn nǹkan tí mo wá lè sọ pé ó ṣe ní àkókò yẹn, torí bóyá sọ fún mi, tí ọmọ bá nílé, tí ò bá níta, ó yẹ kó nílé. Ìta ló wà níbi tó wà, Ìkòròdú ló dẹ̀ kíra ẹ mọ́. Gẹ́gẹ́ bí ọmọ mi padà wá sílé, ó ní ọba rán àwọn kan wá. Àwa náà lọ́ba ń Kòròdú, jẹ́ ká gba ọ̀dọ̀ ọba náà, ká wá sọ pé ká wá pọ̀ ọba tọ̀hún pé ẹ jọ̀ọ́ o, ọmọ tiwa ń bí o, wọ́n ní ẹ̀yin lẹ̀ ń ṣẹ̀rù bà o. Ohun tí mo ní sọ́kàn nìyẹn láti sọ fọmọ yẹn. Ó dẹ̀ ní òkè, òun bọ̀ lọ́dọ̀ mi. Kí ọmọ tó dé, mo ti lọ sọ́dọ̀ aláṣẹ ìlú táwa yìí, ọmọ mi fẹ́ wá o, afẹ́dọ́dọ̀ kábíyèsí Ìkòròdú o. Aláṣẹ tó ń sọ fún mi wípé kí n dé ọ̀dọ̀ baálẹ̀ o, òun ò lè mú mi gbẹ̀yìn lọ, torí pé kò sí bí mo ṣe máa dọ̀hùn ẹni tí ó jẹ́ adarí lókè lẹ́tùn bí. Tí bá dẹ̀ máa lọ, ẹnu òfin ìlú yànmùyànmù, wọn dẹ̀ kí ń fa orí lẹ́yìn olórí. Ọmọ tá a fẹ́ fa orí ẹ̀ kò sí ń bẹ̀, báwo la ṣe fẹ́ fa orí ẹ̀? Ó dáa o, jẹ́ ká fi appointment o, ìjọ ló máa wá, òkè ìjọba ìlú máa wá, mò ń dúró díẹ̀ o. Ká wá gbé ìgbésẹ̀ yẹn láti ọ̀dọ̀ aláṣẹ sí ọ̀dọ̀ baálẹ̀, látọ̀dọ̀ baálẹ̀ lọ sí ọ̀dọ̀ ọba. Mo wá ń retí ọmọ mi, òun náà ń bọ̀. Ìjọ tó máa dé, ráìsì àtẹ̀wà ló gbé dání. Ó wá lọ ń pín feed.
Àwọn abẹ́sí ń pariwo, wọ́n máa lọ́mọ yín wà ń fìdí, wọ́n máa lọ́mọ yín wà ń fìdí. Wọ́n ń pín fún gbogbo àwọn aláìní, wọ́n fún wọn lówó. Bó ṣe ń fún wọn ní rice ló ń fún wọn lówó. Wọ́n á tún wá bá mi bí pé ọmọ mi máa wà ń bì kan. Mo ṣàmì pé ilé ló ń bọ̀. Nígbà tó máa kúrò ń bẹ̀, kò gun mọ́tò, ẹsẹ̀ ló fi rìn délé. Èrò tó kó lẹ́yìn ó lé mílíọ̀n. Wọ́n fẹ́ wá bá kí mi, wọ́n tẹ̀lé, wọ́n fi wá kí mi nínú ilé. So bó ṣe wá fẹ́ wá kí mi nínú ilé, èrò tó tẹ̀lé lẹ́yìn ti pọ̀. Báwo la ṣe fẹ́ dọ́dọ̀ aláṣẹ? Báwo la ṣe fẹ́ dọ́dọ̀ ẹ̀ baálẹ̀? Báwo la ṣe fẹ́ dé ibi tí à ń lọ? Ok, jẹ́ ká tiẹ̀ gbéra. Ṣe rí, ó dàbí pé ó lè ń jà ní nígbà tó dé ibì kan pé ká tiẹ̀ tọ́nu. Wọ́n tún pe ọkùnrin kan ní Big Cat, ká tiẹ̀ yà lọ́dọ̀ ẹ pé a fẹ́ máa lọ sọ́dọ̀, a lè débẹ̀ torí crowd ti pọ̀ jù. Àwa ní òkè, jẹ́ ká fìtì ọjọ́ mi. Bí a ṣe rí níyẹn ṣe nìyẹn. Ẹ tún mú sórí yẹn padà sẹ́yìn ni màá sọ díẹ̀ nínú ẹ̀, torí ní ọjọ́ tí ọmọ yẹn kú, ìyá ọmọ yẹn ló pè mí pé wọ́n lára ọmọ mi ò yá o. Ṣùgbọ́n ní sísọ̀rọ̀ sí ọ̀rọ̀ yẹn ti ń di lé, wọ́n lára ọmọ yẹn ò yá o, kí n bá wọn ní mi ì lè máa béèrè pé kí ló lè tí wọ́n lára ọmọ ò yá, ọmọ tá a sì rí ní ìjẹta. Ok, jẹ́ ká pàdé ní bus stop, ká lọ sí ibi tó ń gbé. Mo dé bus stop, mo ti bá òun àti ẹbí ìyàwó wọn tí ẹ wo ibi tí mo wà. Kì í ṣe àwọn tó pè mí nìyí. Bá tẹ̀lé wọn tí wọ́n ti wà lórí omi, kéèmí tó ṣẹ̀ wá san owó orí ọ̀fẹ́ pé ó ìkó ẹnìkan ni mo fi bá wọn lórí omi, bá join wọn. Àwa jọ ń lọ, òun ló receive call. Níbo lẹ wà? Ká bọ́lẹ̀ níbi báyìí o, Ọ̀ṣápá London láti máa bọ́lẹ̀. Bá ti bọ́lẹ̀ lọ́ṣàpá London, wọ́n ń bọ̀ wá mú wa o. Mò ń gbọ́ conversation yẹn láti ọ̀dọ̀ ẹ̀. Nígbà tá a wá dé Ọ̀ṣápá London, wọ́n sọ pé ẹ mummy, ẹ padà sílé, ó ti ń response treatment now, ó ti ń ara ẹ̀ ti ń balẹ̀ now. Ah, bí mo ṣe ń gbọ́rọ̀ yẹn, mo wá wò pé kí ló ṣẹlẹ̀. Mo bá gba fóònù ọwọ́ ẹ̀. Hello, ah, daddy, ẹ wà ń bẹ̀, ẹ ara ẹ ti balẹ̀ ń sìn, ara ẹ ti yá ń sìn, ẹ padà sílé, ẹ padà sílé. So ẹ̀yin ẹ̀ Darosha pa, ah, bá yọ fóònù yẹn kúrò lẹ́nu pé ìyá Mohbad, ọmọ yìí ti kú. Bẹ́ẹ̀ ni, torí ìpè tí wọ́n ń pè tẹ ẹ̀mọ́ kan sọ pé ọ̀nà rẹ̀ kìíní o, ọ̀ ń sọ inú sí yín o, wọn ti ṣe kìíní o, kìíní kan ni mò ń gbọ́ conversation yẹn tí ìbẹ̀rù tìbẹ̀rù tóun náà ṣe ń dá bó ṣe ń dá wọn lóhùn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Wọ́n sọ pé ah, kò sí nǹkan kan mọ́. Ah, ṣé sin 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 sin, ó sì receive call, kò tí ì pé 5 minutes ká tó débi tá a dé yìí. Ah, pé ah, ààrẹ ti ẹ padà sílé. Bọ́sọ̀ mọ́ sọ pé ah, ṣé n tí ọmọ yìí ní kọ́ ló pa yìí? Àbágbéra, ó di ilé tó ń gbé. Ìgbà tó máa fi délé tó ń gbé, aago 7 ni mo gbọ́njọ́ yẹn o, alẹ́, ilẹ̀ tí ń ṣú. Nígbà tó máa fi dé inú ilé ẹ̀, bí ó dọ̀pù ṣe pọ̀ tó, ó ti ń di to 10 lálẹ́. Ó di to 10, èrò ti èrò more than 100. Ibi wọ́n ti géètì ni pé ẹ ní wọlé. Wọ́n ti géètì, wọ́n ti ẹnu ọ̀nà. N bá sọ fẹ́ni tó wà ní géètì, mo fẹ́ wọlé. Kitchen mo gbà wọlé, kitchen mo gbà wọlé, ibi tí èmi àtọmọ yẹn, torí pé ó sì ń dàbí wà pé àbí mo ti wà nínú ayé mi ni. Mo gba kitchen wọlé, ibi tí a ti máa ń pàdé, bíi pé kó pàdé mi. N bá wo inú yàrá mi, bá rí duvet tó di Kampala pẹ̀lẹ́jẹ̀. Iye mi ti ra. Daddy, ẹ má bọ̀, daddy, ẹ má bọ̀, ẹ wá wò ń bí, ẹ wá wò bí. Ńgbà tí máa bọ́lẹ̀ lórí staircase, wọ́n á rí tán tẹ̀ kó ẹgbàlajà sí, wọ́n ti gbéyọ̀ sí láyà, wọ́n ti ẹ̀ ń bá àmọ́ ẹ̀. Sáà orí mi kọ́kọ́ tí màá ní kí n bọ́lẹ̀, mo wá bọ́ síta torí mo ti báyàwó ẹ̀ tó ń sunkún ta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo bọ́ síta, kí ló ṣe ọkọ ẹ? Ó ní, "Daddy, ẹ máa gbé lọ sékìtì, ẹ lọ ro ní o, ẹ lọ ro ní o." Pásítọ̀ lèmi, mi ò mọ bọ́n ṣe ń ròyàn. Sọdẹ́lẹ̀ bí mo ṣe rí lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà, ẹ jọ̀ọ́, nǹkan tó ṣẹlẹ̀ yìí, kí lè rí pé a lè ṣe? Ǹjẹ́ ẹ rí traces? Torí ọmọ yìí sọ fún mi nígbà tí òun dé pé wọ́n tún ra two plot of land sí Ẹlẹ́pẹ̀ ń bí.
Pé ǹjẹ́ ẹ ní address ibẹ̀ lọ́wọ́? Ó ní wọ́n test òun, wọ́n forúkọ Liam rà. Bẹ́ẹ̀ náà lọ́mọ yẹn ṣe sọ fún mi kó tó kú pé orúkọ Liam náà fi ra two plot yẹn o, torí mi mọ ibi tí wọ́n lè gbé lọ, because ibi tí ó ní a plot sí ó jìnnà.
Gbogbo yẹn ní.
Ní alẹ́ ọjọ́ yẹn, mo ti ń wo ibi tí a máa gbé. Nígbà tí wọ́n ní gẹ́gẹ́ bí Yorùbá, òkú ọ̀fọ̀ ni wọ́n ní àjọ abáríbi níbí ń wọlé. Bí representative Davido ṣe ní ara wọn ní kó fún ọ ní 2 million, mi ò lè gba 2 million. Ẹ pé PA, wọ́n ní ṣé kí n ẹ ṣe fún wọn bá send ẹ̀ sí PA. Ṣé bí mo ti mọ̀ pé nǹkan wà lọ́wọ́ ẹ̀bẹ̀ yẹn, bá pè pé ambulance, mi ò kú mọ bọ́ ṣe ń pè òru yẹn náà ló pe ambulance. Ó lè pe ambulance. Ambulance tó ń pè àwọn ní fine mọ́tò yẹn ni wọ́n tún gbé doctor dání. Wọ́n test ẹ̀ lójú mi bẹ́ẹ̀, wọ́n rí pé ó ti kú. Wọ́n bá gbé sínú ambulance. Ó yá, ẹ gbé mi lọ sí police station. Àlejò ni mí bí. Police station mi tán gbé mi lọ, tán mọ̀ náà gbé mi lọ. Ó dẹ̀ gbé mi débẹ̀, ká ṣe statement of ẹ̀ ká ṣe statement náà kan lè fún wa ní police report. A ti kọ̀wé, a ti ṣàtúnṣe, mo ti sign. Bí ọ̀gá kan ṣe wá láti ọ́fíìsì kan nìyẹn pé they should not give me that police report. Ah, ẹ jọ sà, kí ni mo ṣe? Ó ní when this thing happen, when the event happen, where did you report to? Ah, I wasn't there, I'm a newcomer here, I'm a stranger. Gbogbo òyìnbó tí mo ṣáà ń sọ. Ó ní no, wọn ò lè fún mi. A dẹ̀ ti waste like 3 hours tí òjò ń pa wá ń bẹ̀. Ṣe pé àwọn tá a bá ládéhùn, ambulance mọ́ṣúárì Ìkòròdú ni a pè fún wọn ti General Hospital. Wọ́n bá gbé wa débẹ̀ náà, bá yarí pé ibi tí ṣe pé ibi tá a pè fún wọn náà nìyẹn, ibẹ̀ náà la gbé wọ̀. Á dẹ̀ gbé wọ̀ bẹ̀ pé ẹ jọ̀ọ́, ká gbé òkú ọmọ yìí síbí fún ká lè fún preparation, ká lè ṣe preparation náà. Ní where is your police report, doctor report? Mo wò sọ́tún, mo wò sósì, kò sí tí mo rí múlẹ̀. Ìyàwó Mohbad dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ ní doctor report dání, wọn ò múlẹ̀. Ṣe pé ìbá mẹ́ta sọ débi tí à ń sọ yìí, ṣùgbọ́n tí ìbá ṣàlàyé délẹ̀ kò ní yé yín. Wọ́n ní doctor report lọ́wọ́, doctor ti sign pé kán máa gbé lọ sí mọ́ṣúárì, wọ́n gbé padà sínú ilé.
Kí ló dé tí wọ́n fi múlẹ̀?
Ah, kán lè tètè gbé ohun tó ń rùn kúrò lẹ̀ náà ni. Wọ́n ní ìdí tí wọ́n fi gbé, wọ́n fi fún mi náà, wọ́n ti fún mi. So lóru yẹn, mo wá pe Darosha, ambulance ó ti débi tí abala àdéhùn sí, kí ni ká ṣe? Pé ambulance mi ṣe pé àwọn ambulance kan máa wà nínú mọ́ṣúárì ń bẹ̀. Bá ambulance sọ̀rọ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ṣe the necessary things, ẹ jẹ́ kémi kúrò ní òru yìí, kémi máa lọlé. Ṣèbí tán bá parọ́ títí títí títí, òótọ́ máa borí ni. Ok, date tá à ń sọ yìí, gbogbo àgbáyé lórí. Ṣèbí à ń pe General Hospital, wọ́n á pe date yẹn, kọ̀ǹpútà wà, ibi tí oníkàlùkù park sí, wọ́n á ríra wa ń bẹ̀. Wọ́n á sọ pé ẹ ṣe ni bàbá kan gbé ó lóun fẹ́ lọ sí lóru yẹn, ẹ baálẹ̀ ni ò jẹ́ kán wá sí lóru. Oríṣiríṣi irọ́ náà fi ń borọ́, náà fi ń borọ́, náà fi ń borọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n embalm. Lẹ́yìn ìgbà tí gbogbo incident yẹn ṣẹlẹ̀, tí gbogbo ayé sọ pé ah, bàbá ẹ̀ ní o, bàbá ẹ̀ kìíní, kò sẹ́ni tó bọ́ síta nú wọn pé ah, ó ti kú o, àwa ni a ṣe embalmment o. Ìgbà tó máa sọ ọkọ̀ lọ sọ sí pèjì ẹ̀ ni torí pé wọ́n ti embalm bàbá òun lójú òun lòun ṣe embalmment yẹn. Ó ti kọ́ ní December o. Nígbà tí wọ́n ní káwọn láyà ń bá mi wádìí ẹ̀ ní wọ́n á yí narrative yẹn, àdúrà ló ṣe embalmment ìyẹn. Mo sọ pé tí orí àdúrà bá gbé láti sọ pé òun ló ń ṣe, ká pàdé nílé ẹjọ́. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá ṣe é, bàbá ẹ̀ wà láyé, mi ò gbọ́ nǹkan kan. Ọlọ́run tó dá mi nìyí, wọ́n dẹ̀ mọ̀pọ̀, Wọ́n dẹ̀ ṣe at least ohun tí ayé fi ń fúnra gan nìyẹn pé àbí ó ti kú látàná. Báwo ni ẹ ṣe máa kúnjọ́ yẹn ṣàìṣe environment yẹn náà lọ́jọ́ yẹn, irú wíwúwo gbogbo kíní wọ̀nyẹn ló ní ìfurasí. Ẹ̀yin náà wo gbogbo àwọn tó jọ ń gbélé, kò sí ẹni tó tẹ́ gbọ́ ẹ̀sìn gbogbo lẹ́nu ẹ̀. Tí n bá weakness kìíní ẹ ní gbọ́ traces kankan. Ọmọ tí mo bí wà ń bẹ̀, àdúrà kò lè sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ìyàwó ẹ̀ wà ń bẹ̀, kò lè sọ pé nǹkan báyìí ló pa ẹ̀gbọ́n òun. Ẹ̀ nọ́ọ̀sì ni o, ó fún lábẹ́rẹ́ ni o, ó rí àti ni o. Kí ló fà á tí nọ́ọ̀sì fi wáyé? Ok, ṣé ṣó àti jẹta tó ti ṣe ni ẹ̀jẹ̀ ń ya tí ẹ lè gbé dé hospital, tó jẹ́ pé nọ́ọ̀sì tó wà ní Kótónú lẹ dúró dè? Ṣówó ni ò sí ni? Ṣé gbogbo àwọn ọ̀rọ̀ yẹn onífurasí? Aṣọ ẹ̀jẹ̀ tí mo bá ní kọ́? Oh God. Ẹ jẹ́ kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pátápátá. Ọlọ́run lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ láti rí ìdí ọ̀rọ̀ ẹni. Èmi ò kúkú mọ nǹkan kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé tí àbádé corona, ṣé màá mọ̀ pé placenta tó ń gbé fún mi jọ́ sí pé ẹni tó ní ọmọ náà gbé fún? Ṣé màá mọ̀? Mi ò ní mọ̀. Tán bá exhume, báwo ni mo ṣe fẹ́ dúró nídúró pé kán ṣe DNA? Ẹ gbọ́rọ̀ lẹ́nu ìyá Mohbad ni. Tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀ ńkọ́? Tó bá sọ pé nǹkan ló bí ọmọ ẹ̀ ńkọ́? Àdàbí tí ò bá ṣèmi kọ́ mo bí, àdàbí tí ò bá ṣèmi kọ́ náà fi ìran ẹ̀wọ̀n tí mo dẹ̀ ń gbìyànjú kí ìran yẹn kó lè ṣẹ. Gbogbo tí wọ́n oníkálukú ṣe tọ́lù pé wọ́n fẹ́ ṣe ibi, tọ́lù pé wọ́n fẹ́ gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn, Ọlọ́run padà sọ dire ni. Tó bá yẹ pé ó wà bẹ́ẹ̀, tó bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni, irọ́ wọn ìbá ti ta jù ní àwọn tó fẹ́ parọ́ ni o. Irọ́ wọn bá ti ta pé ẹ tó bá sọ pé nǹkan ló bí, that means tó bá fi mí ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ gan, wọ́n lè sọ pé mi ṣé mi gan mo bí, wọ́n á da gbogbo ẹ̀rú, ṣùgbọ́n bọ́dì ló wà ńlẹ̀ yìí. Ẹ wo bọ́ Ọlọ́run ṣe bí ó ti ń ṣiṣẹ́, kò sẹ́ni tó yé. Ó fi òpè dààmú ọlọ́gbọ́n. Ọmọ yẹn gangan gangan, spirit yẹn ló ń ṣiṣẹ́ yẹn. Sà, tí n bá ní kí n sọ̀rọ̀, mi ò ní dákẹ́. Tí n bá ní kí n sọ̀rọ̀ nípa ọmọ yẹn, torí pé ẹ̀mí ọmọ yẹn á máa gbé mi wọ̀. Lọ́jọ́ tí mo fẹ́ sọ̀rọ̀ dé ọ̀rọ̀ ọmọ yẹn tí omi ò ní bọ́ lójú mi, ẹ̀mí ẹ̀ á máa sọ ohun tó yẹ kí n sọ fún mi. Sà, mi ò ṣe interview òyìnbó rí, but kí gbogbo ayé lè gbọ́, ẹ̀mí ẹ̀ ló ń sọ̀rọ̀ nínú mi. Ẹ̀mí ẹ̀ náà ló ń sọ pé bàbá, o ò gbọ́dọ̀ gbà o, wọ́n gbọ́dọ̀ ṣe the right thing o. Tí bá ní kí n sọ̀rọ̀ kan fún yín, á dàbí pé mò ń ju àṣekọ́ o. Gbogbo ohun tó lóun fẹ́ ṣe tí wọn ò jẹ́ ó ṣe, tí wọ́n fi artificial power wọn dá dúró, ọ̀run ti ń ṣe o. Ó ti rán àwọn tó máa wá ṣe o. Bóníkálùkù ṣe ronú ọ̀tọ̀ọ̀tọ̀. Èmi Joseph Ọmọalọ́ba, ẹ má jẹ́ kí n máa dárúkọ àwọn orúkọ nínú ayé. Ṣé dé ayé tá a wà yìí, ìgbà ní gbogbo nǹkan láyé. Ìgbà wo ló kù fún mi? Ọmọ yẹn ó ní dádì, mo fẹ́ ṣe sáàbù kan fún yín ni o. Ilẹ̀ yẹn ẹ lọ fi kọ́ church. Even òun náà ti sọ nínú interview pé church bàbá òun, tí bàbá òun dẹ̀ ti kọ́ church, ó ní kí lọ fi ilẹ̀ yẹn kí lọ fi kọ́ church. Èmi gbà pé ohun tó fún mi yẹn òun ló padà ní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Tí n bá ok, mi ò gbọ́njú mọ́ ìyá mi, ká sọ pé ọmọ kọ́lé fún bàbá ẹ̀, ṣebí àdúrà bàbá ni pé kọ́mọ gbẹ̀yìn òun, ta ló nílé padà? Kò sí ohun tí Mohbad lè ṣe fún mi láyé tó lè tó ohun tí mo ṣe fún. Tó bá padà ṣe anything fún mi, mo ti gbà pé òun ló padà ní. Ẹ wo ìrònú mi lórí ẹ̀. Anything tó ní tó sọ pé dáàdì mo ṣe fún yín, mo gbà pé òun ló ní, torí pé mi á lọ, òun bọ̀. Now ó ti wá fi kú ṣàgbà, ó ti wá lọ. Ṣé bó ṣe wá kú pẹ̀lú ohun tó fi sílẹ̀ yẹn, kí gbogbo ohun tó fi sílẹ̀ kí n wò ó níran, Kí ọmọ àlè àbí after ọdún 10, àmọ́ ń gbà yẹn àṣewá mọ̀ ń sìn, a gbọ́dọ̀ postpone ìjà yẹn. Àkókò rèé tá a máa jà. Tí àkókò yìí bá ti lọ, orí ọ̀fẹ́ kan ni Ọlọ́run fún mi. Ọ̀pọ̀lọpọ̀ ti kú lẹ́yìn ikú Mohbad o, kò sẹ́ni tó rántí wọn mọ́ o. Ṣùgbọ́n torí pé irú ọmọ tó jẹ́, ó mú káwọn èèyàn dìde. Sáà bí mo ṣe ń sọ̀rọ̀ fún yín, tí ẹlòmíì bá ìpè mí, á máa sunkún. Àwọn abiyamọ tí wọ́n ń wo kíá, irú ọmọ báyìí, ọmọ tí téèyàn ní tínú èèyàn dùn, ó ń bọ̀. Níjọ́ tí màá rí gbẹ̀yìn níbí kó wá síbí, ọmọ mi ń bọ̀ báyìí, mi ò lè jókòó, mo dìde, mo lọ pàdé ẹ̀ ni. Ẹgbà tí Joseph ń lọ sọ́dọ̀ bàbá ẹ̀, bàbá ẹ̀ sunkún sí Joseph lára. Mi ò lè jókòó, tí n bá rí, máa lọ dìmọ́ ni. Ìgbà tó ṣẹ̀ wá sọ pé òun fẹ́ wá dọ̀bálẹ̀ fún mi, máa lọ dìmọ́ ni pé mo rí ayọ̀ mi. So kó wá lọ kẹ́jì yẹn wá kú kán dẹ̀yìn ẹ̀nù, a gbọ́dọ̀ fojú tó. Bóyá wọ́n ní ó ń wọṣọ ẹ̀, èmi gógógógó fúnra mi ní ìgbà tó wà láyé, àjọ ń wọṣọ kan náà ni. Tó bá raṣọ, "Daddy mi, this for you." Tó bá ra ilé, "This for you." Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Yorùbá, kò ń ṣe ohun tó tọ́ kí wọ́n sọ pé ọmọ mi kú, mo wá lọ sílé ẹ̀, mo lọ káṣọ, mo ń kó wọ̀. Látijọ́ tó ti kú, mi ò wọlé ẹ̀, mi ò wọlé ẹ̀. Now, gẹ́gẹ́ bí irú èèyàn tí mo jẹ́, mo jẹ́ nǹkan tó yẹ pé máa like wọ native English dress sometimes. Most of àwọn tí mo tún gbà, mo lọ sí Àbújá, tí mo ṣe àjà aṣọ Mohbad nìyẹn. Kò sóhun tó jọ no. Mo kàn máa ń wo ẹlòmíràn pé, "Ah, ọmọ wa ẹjọ ogún yẹn, mi ò gbé mọ́tò ẹ̀, kí ni mo fẹ́ máa wà aṣọ ẹ̀, èlò náà ń tàǹkàrà sà." Èmi mo ní ilé látẹ̀yìn, iṣẹ́ kámítà yẹn mo fi kọ́. So aṣọ ẹ̀ ní. So ayé ní tó ń pè láyé nìyẹn. Àwọn tí ò tó nǹkan wọ́n fi máa rò aṣọ ẹ̀ ló máa ń gbé wọ̀. Ṣé ẹlòmíì tẹ̀sán pé mo ti ń fi earring sétí, bóyá kọ̀ǹpútà náà máa fi ṣe o. Pẹ̀lú iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ yìí, màá wá múra tán, màá wá kó ṣéènì sétí, àbí ṣéènì ọ̀hún tó ń lò ni màá ní mo lọ gbé sọ́rùn. Ah, kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ẹ̀kọ́ pọ̀ nínú ikú Mohbad. Àkọ́kọ́ ni pé tíyàn bá fẹ́ níyàwó láyé, ó ṣọ́ra. Tí n bá rí orí ọ̀fẹ́ àti rí Mohbad, ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ fún ni pé má ṣe ìyàwó fẹ́ o, má ṣe ẹbí wọ̀ o. Ó jẹ́ ọ̀rọ̀ tí màá kọ́ sọ fún un. Tíyàn bá ti ṣe ìyàwó fẹ́, Bíbélì sọ pé ó sàn láti gbé inú aginjù pẹ̀lú obìnrin oníjà nínú ilé. Bẹ́ẹ̀ kò yé. Tí ẹ bá ti ṣe ìyàwó fẹ́, bẹ́ẹ̀ tó ṣe ẹsẹ̀ gbé ni àti ṣe correction yẹn, àti wá ṣe ìyàwó fẹ́ tún wá dàbí pé kéèyàn ṣe àná ní gbogbo ohun tí Mohbad ní, wọ́n pín káàkiri ẹbí wọn. Mo rí, mo ṣe bíi pé mi ò rí, kí n lè jèrè ọmọ yẹn níkẹyìn, ṣùgbọ́n ìgbà tí wọ́n yanjú ẹ̀. Ẹ̀kọ́ pọ̀. Mo wá ń fi gbogbo àkókò yìí sọ fún gbogbo èèyàn pé ẹ jẹ́ ká dúró ní ìdúró òtítọ́. Tó idà olójú méjì lọ̀rọ̀ Mohbad o. Ọlọ́run fẹ́ fi kọ́ ayé ní ọgbọ́n kan ní pé tó bá ṣe eré, wàá bá ń bẹ̀ o. Tó bá lè ṣe ìdàkejì, kò sí bí ẹnìyẹn ṣe ga tó, ọ̀run máa mú wálẹ̀. Lórí ọ̀rọ̀ kú Mohbad, kò síbi tí ò kàn nílé lóko.
Oníkálukú kó mú tiẹ̀ ni, ṣùgbọ́n tó bá dúró sídìí òtítọ́, òtítọ́ yẹn máa padà tọ́ ẹ o. Tó bá dẹ̀ dúró sídìí pé tó o dẹ̀ mọ̀, téèyàn ò bá mọ̀ ọ̀tọ̀, but orí òtítọ́ ńlẹ̀ báyìí, òun gbanú igbó lọ. Ẹni tó bá dẹ̀ sọ pé òun fẹ́ fààyàn wọgbó, ṣe pé fúnra ẹ̀ ló máa fẹ̀yìn wọgbó, á wọgbó lọ tí ò ní jáde mọ́. So ẹ̀kọ́ pọ̀ bọ́mọdé lágbà. Ọmọ yẹn ò fi mí sílẹ̀ o, ó rán ẹ̀mí rẹ̀ padà. Òun ló ń fún mi ní bonus láti lè máa sọ̀rọ̀. Gbogbo ohun tó fẹ́ ṣe, mo ti sọ ṣáájú, gbogbo ohun tó fẹ́ ṣe, ó lọ rán àwọn èèyàn, ó lọ rán wọn pé ẹ lọ ṣe fún bàbá mi. Ibi tí ẹ̀rù ẹ̀ ti bà mí nìyẹn. Ẹ̀kọ́ pọ̀ lóríṣiríṣi, bó oníkálukú bá ṣe yé oníkálukú ní kókò mú tiẹ̀, kó má kọ̀ gbọ́ lásán, má kọ̀ gbọ́ lásán pé kọ̀ gbọ́rọ̀ ẹ̀ lásán. Ẹ̀yin náà wo orin tó ń jáde lẹ́nu ẹ̀, irú ọmọ tó jẹ́ ló jẹ́ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ sì fi ń kọ́ àwa yòókù kí irú nǹkan báyìí má máa tún tẹ̀síwájú ni a gbọ́dọ̀ rí ibi tí kinní ti ṣàn wá. Sir, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé delay tá à ń rí yìí, ó lè resort sí denial lórí àwọn ìgbésẹ̀ àti òye tí èmi ń rí. Èyí náà ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ èní, ó yẹ ibi tí ó yẹ ká wà ọ̀tọ̀. So delay tá à ń rí yìí, ó ń fún mi ní, ó ń dùn mí. Odidi oṣù 8 àti ìrí kankan gbámú báyìí pé traces rèé nínú ikú tó pa Mohbad. Tó bá sọ̀rọ̀ nípa kámẹ́rà tó wà nínú ilé ẹ̀, tó bá ní wọ́n ti yọ remote tí yẹn fi ń ṣiṣẹ́, èyí tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn ń kọ́? Ibi bó jẹ́ voice lásán lórí record, wọ́n á mọ mí ní nǹkan tó sọ. So delay gbogbo nǹkan tá à ń rí yẹn, ó fẹ́ mú denial dání bí mo ṣe ń wò ó, torí àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé tí wọ́n ò gbé. Oṣù 8 àti ìbẹ̀rẹ̀, ó nídìí kíyèsí. Ọlọ́run ló lè bá wa wá justice yẹn, kọ́lọ́run dẹ̀ kó sí àwọn ìjọba wa nínú láti di pé kí justice yẹn kó lè dé kíá.